A tún kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ ẹ̀ ń gbọ́ wá káàkiri àgbáyé lórí ìkànnì yìí. Ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ́ ẹ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Gẹ́gẹ́ bí ìṣe wa, ẹ ti mọ̀ wípé àwọn ìròyìn tó bá ń lọ, àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀, òun náà ni a máa ń mú wá fún yín lórí ìkànnì yìí. Àwọn ìṣẹ̀lẹ̀, àwọn ìròyìn káàkiri àgbáńlá ayé lórílẹ̀‐èdè Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, òun náà ni a máa ń mú wá fún yín lédè Yorùbá, lédè tiwantiwa, ìyẹn Yorùbá pọ́nbélé, láti jẹ́ pé kí ẹ̀yin náà kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ àti bó ṣe ń ṣẹlẹ̀. Eléyìí tí a tún wá mú wáyé, èyí tó yẹ ká tún gbọ́ sí ni. Eléyìí tá a mú wáyé, èyí tó yẹ ká tún mọ̀ ni. Ọ̀kan nínú àwọn olórin tàkasúfèé, ìyẹn orin hip hop tí gbogbo èèyàn mọ̀, tó jẹ́ ìlú mọ̀ọ́ká, tí ìràwọ̀ rẹ̀ tó sì ń tàn lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyẹn òǹkọrinbìnrin Tẹ́níọlá Makanaki. Tẹ́níọlá Makanaki ó mọ̀ tún ti sọ̀rọ̀ tuntun, ó tún ti tú àṣírí míì. Àṣírí tó wá tú yìí, ìyẹn Tẹ́ní Makanaki yìí, kí ni àṣírí tó tú yìí, kí ló ní í ṣe? Níbo ló ti tú àṣírí ọ̀hún? Kí ló sọ gan-an? Gẹ́gẹ́ bá a ṣe gbọ́ nínú ìwádìí tiwa, gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ tí ó máa ń fi ọ̀rọ̀ wá àwọn celebrities, àwọn gbajúgbajà tí máa ń fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, ìyẹn Chude, ó mà ti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò, ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Tẹ́ní Makanaki, tí Makanaki tó sì tú àṣírí ọ̀rọ̀ nípa ikú tó pa bàbá rẹ̀. Kí lẹ fẹ́ gbọ́? Kí lẹ fẹ́ mọ̀ nípa ikú tó pa Tẹ́ní Makanaki? Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ́díò kan tí mo mú wá fún yín. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ́díò yẹn dáadáa. Nínú ọ́díò yẹn, òun lẹ́ ti gbọ́ àṣírí ọ̀rọ̀ tí Tẹ́ní Makanaki tí ó tú jáde nígbà tó ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú ògbóǹtarìgì pèdèpèdè kan. Ó yá o, ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ ọ́díò yẹn dáadáa.
My father single-handedly chased armed robbers from Isolo. If you go to Okota and ask who my father was, they'll tell you, my father died for the people.
Yeah. Mm.
When armed robbers would come around, he would go out and chase them, helped a lot of people, gave people free education. So coming from that kind of legacy, it's only right to be confident. And then growing up with my mom telling me, don't forget, child, of who you are, and you're born for success, and be yourself. You're perfect the way you are. Be good to people. Be respectful to people. I grew up with my parents having a lot of staffs. And I remember one day, my mom stopped the laundry people from doing our laundry. So we had to do our laundry by ourselves. Obviously, sometimes I'll bribe them and say, Uncle, help me wash my uniform. But this day I had to wash my uniform myself. So we had a lot of dogs. And if you forget your uniform or your clothes at the backyard on the rope, in the night, the dogs will bite your clothes. So I woke up this morning and I remembered I forgot to pack my clothes yesterday. So I was running downstairs to the back. And I didn't know my mom was coming behind me, going to work early. And so the cleaner was cleaning. And so, because I wanted to go and see if my school uniform had been beaten by the dogs. I forgot to greet the woman. My mom was behind me. Ah, wahala. My mom said, hey, so you're the one paying their salary now that you cannot greet. Even me that I'm paying salary, I greet them. I said, no, it's not as if I didn't want to greet you. I was just in a hurry to go get my clothes. Do you know what my mom did? My mom told me to take the broom. For 2 weeks, I was packing dog shit.
Yeah.
I was cleaning the gutter.
Yeah.
I was sweeping. I was the cleaner
of deer.
Of the house.
Place. Yes.
And she didn't care if I got to school late.
Yeah.
Anything. And if I got to school late, they flogged me.
So it's double, double.
So I learned respect in power.
Yeah.
No matter how powerful you become, no matter how successful you become, respect in power.
Yeah. Yeah. Mm, mm, mm,
So it was never be confident at the detriment of bringing others down.
mm, mm,
It was know who you are, but still respect people.
mm, mm,
So there's a difference between you being overconfident and wanting to just match everybody down, and you just knowing who you are and still helping others find their confidence and believe in themselves.
mm, yeah. Yeah. Yeah.